Síròyìn lérèfé látòrí ayélujára, Ọ̀làmídé Ọlásànlóye lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yẹn Shettima, òun ló ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ kan èyí tó ń jà ròhìnròhìn lórí ìtàkùn ayélujára wípé kí àwọn ènìyàn lọ nígbàgbọ́ lórí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yẹn Bọ́lá Ahmed Tinubu, pé gbogbo ohun tí ó ń ṣe pátápátá, ohun tó máa ṣe wá láǹfààní ló ń ṣe. Mo ní gbogbo ohun tí kò ì tó, láìpẹ́ láì jìnnà gbogbo ẹ̀ máa padà wá ṣẹ́kù. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, gómìnà ìpínlẹ̀ Anambra, Ọ̀mọ̀wé Chukwuma Soludo, òun ló ti ní kí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ọ̀nà Òpókò ní ìbílẹ̀ Ọ̀gbárù dáwọ́ iṣẹ́ dúró. Ó sọ eléyìí nígbà tí ó yọjú sí ibẹ̀ ní àná tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé iṣẹ́ náà jẹ́ iṣẹ́ tó yẹ kó parí láàárín oṣù 9 ṣùgbọ́n tí kò parí. Ó ní wọ́n tún wá lo oṣù 8 lẹ́yìn tí wọ́n lo oṣù 9 àkọ́kọ́, léyìí tí ó sì sọ wípé òun ti fún wọn kọjá ìdajì owó tí wọ́n béèrè. Ó ní ní báyìí o, kí wọ́n dáwọ́ iṣẹ́ dúró nítorí wípé òun ò fẹ́ kí wọ́n bá òun ṣiṣẹ́ mọ́. Ó sì ṣèlérí wípé láìpẹ́ láì jìnnà òun máa wá àwọn ẹlòmíràn tí wọ́n máa wá bẹ̀rẹ̀ iṣẹ́ níbi tí wọ́n ṣe dé. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, mínísítà tẹ́lẹ̀ fún ètò iṣẹ́ àti ilé, Sẹ́nitọ́ Adéṣeyẹ Ògúnlẹ́wẹ̀ ló sọ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́ èèyàn tó dára jùlọ fún ipò ààrẹ èyí tí ó wà. Ó ní kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní sùúrù fún oṣù 3 sí wípé ebi yìí sì máa gba oṣù 3 mìíràn. Ó ní láìpẹ́ gbogbo ohun tí ó le ó ń padà bọ̀ wá dẹ̀rọ̀. Ó sọ eléyìí nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan pẹ̀lú iléeṣẹ́ oníròyìn kan. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, gbajúmọ̀ olórin Kóredé Bello ni ó ti ṣe àfihàn fọ́nrán fídíò orin rẹ̀ tuntun èyí tó ṣẹ̀ṣẹ̀ jáde. Ó sọ bí orin náà ṣe dùn gbọ́ létí tó. Ó ṣe àfihàn díẹ̀ nínú fọ́nrán fídíò rẹ̀ èyí tí ó fi sórí ìtàkùn ayélujára rẹ̀, tí ó sì rọ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ láti lọ wo fọ́nrán fídíò náà.
Wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n sọ wọ́n sọ, baby, make them talk, baby, make them talk.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúgbajà orí ayélujára Reno Omokri, òun ló ti sọ bí ìwà àwọn obìnrin sí àwọn ọkùnrin ṣe rí. Ó ní ọkùnrin tó bá ní owó lọ́wọ́ ni àwọn ìyàwó rẹ̀ máa ń pè ní orúkọ tó rẹwà, fún àpẹẹrẹ Adémi, Ìfẹ́mi, olówó orí mi. Àmọ́ o, àwọn tí owó kò bá sí ní ọwọ́ wọn, wọ́n máa ń pàdánù orúkọ tó dùn. Ó ní nínú kí obìnrin yẹn máa pe ọkùnrin náà ní orúkọ rẹ̀ tàbí kí ó fi orúkọ àkọ́bí tàbí àbígbẹ̀yìn rẹ̀ pé. Ó wá fi àwọn àpẹẹrẹ orúkọ náà, ó ní bíi Bàbá Títí, Bàbá Dọlápọ̀. Ó wá béèrè lọ́wọ́ àwọn obìnrin wípé kí ni ìdí ẹ̀ tí wọ́n máa fi ń hùwà báyìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúmọ̀ òṣèré Ìyábọ̀ Òjó ni ó ti ń ṣe àfihàn eré àgbéléwò kan tó pè ní Ògìdán Obìnrin. Ó sọ bí eré àgbéléwò náà ṣe sọ nípa àwọn ìtàn tí ó ti ṣẹlẹ̀ rí ní ilẹ̀ adúláwọ̀. Ó ṣe àfihàn díẹ̀ nínú eré náà tó sì ń rọ àwọn ènìyàn láti lọ wò ó. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, Yorùbá bọ̀ wọ́n ní ẹni tí a ṣe lóore tí kò dúpẹ́, ó dàbí olóṣà tó kóni lẹ́rù lọ ni. Èyí ló mú kí ìlúmọ̀ọ́ká adẹ́rìn-pọ̀ṣónú Báyégún Olúwatóyìn, ẹni tí àwọn ènìyàn mọ̀ sí Wòlíì Àròlé, lo ìtàkùn ayélujára rẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ Wòlíì Bọ́lájí Ìdòwú fún àwọn nǹkan tó lò láti fi ṣe ètò àdúrà èyí tí ó ṣe kọjá. Ó ṣàfihàn bí inú rẹ̀ ṣe dùn tó, ó sì dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wá fún ètò àdúrà náà.
Very candid, not even because for us. A lot of things you do that you don't even make noise about. You get what I'm saying? So you're a good man. You're a good man. Thank you.
Kò ní jù báyìí lọ fún ìròyìn lérèfé látòrí ayélujára. Ọ̀làmídìí Ọlásànlóye lórúkọ tèmi. Ó dàbọ̀.